Fàájì bẹ̀bẹ̀ ń lọ.
Ọmọ kòdó ọ̀gá, ọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́, ìmàlẹ̀ àfìlẹ̀jà. Ẹ wo lórí ètò Fàájì Láwà. Ẹ̀yin tiwa, ẹ kú dédé àsìkò yìí, ṣẹ̀ṣẹ̀ ń lọ ṣe gbogbo ẹ̀ ń rọ́ọ̀kì. Ẹ ti mọ̀ wá lórí ètò yìí pé tẹ́ ẹ bá ti rí wa, nǹkan bíi àlùjọ entertainment, àwọn èèyàn tó yẹ pé wọ́n wà important nínú ìlú, àwọn èèyàn tí wọ́n ń ṣe dáadáa, òun làwọn ò mú wá fún yín lórí ètò yìí. Táwa ni àlejò wa lórí ètò tòní? Olórin tó jẹ́ wípé gbogbo ayé tí wọ́n bá rí wọn á mọ̀ pé àgbà òṣèré la mú wá sórí ètò lónìí. Tá lẹ́ni tá à ń sọ gan? Bàbá wa Adéwálé Àyùbá, Mr Johnson, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ bẹ́ẹ̀ ṣe ń wọlé.
We are happy people, we make you happy o.
Ẹ bá mi fún bàbá wa ní nǹkan, ẹ jẹ́ kí wọ́n gbé nǹkan sí ẹnu lórí ètò yìí kọ́ lè mọ̀ wípé yes, ètò alálùbáríkà náà ni ọ̀wọ́n wà lónìí. Ẹ ṣé gan ni bẹ́ẹ̀ ṣe mú nǹkan lọ́wọ́lọ́wọ́ yìí. Kí la fẹ́ sọ nípa Adéwálé Àyùbá? Adéwálé Àyùbá jẹ́ olórin ìlú mọ̀ọ́ká tí gbogbo èèyàn mọ̀ kákàkiri gbogbo àgbáyé, tó jẹ́ wípé nídìí iṣẹ́ fújì, tá a bá sọ̀rọ̀ pé olórin ń jó, olórin ń kọrin, wàláì, Adéwálé Àyùbá ọ̀gá ni wọ́n. A bí Adéwálé Àyùbá sílùú Ògùn State, ìyẹn níjẹ̀bú Rẹ́mọ. A bí wọn ní ọdún 1966 ni a bí wọn. Ní 1966 tí a bí wọn yìí, a bí wọn sí Ògùn State. Ibẹ̀ ni bàbá yìí ti bẹ̀rẹ̀ ilé ayé wọn wẹ́rẹ́wẹ́rẹ́, tí wọ́n bẹ̀rẹ̀ sí ń dàgbà, tó ń dàgbà, tó ń dàgbà. Nígbà tó pé bíi ọmọ 19 years, wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ fújì. Nígbà tí wọ́n pé bíi 20 years, wọ́n ṣe first album wọn nígbà yẹn lọ́hùn tí wọ́n pè ní Ìbéèrè nígbà yẹn lọ́hùn. Lẹ́yìn ìgbà yẹn, orin kan wà tí Adéwálé Àyùbá kọ tó jẹ́ wípé gbogbo ìlú kákàkiri gbogbo àgbáyé ṣe mọ̀ pé nígbà yẹn kò tí ì sáyè social media, àmọ́ bí ò ṣe sí social media yìí, gbogbo ìlú ló gbọ́ orin ọ̀hún, gbogbo ìlú ló jó sí orin náà. Orin wo là ń sọ? Orin náà ni Bọ́ọ̀bù. Bọ́ọ̀bù là ń sọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Adéwálé Àyùbá, bàbá wa olórin Mr Johnson, ẹ jẹ́ ká dókè bẹ́ẹ̀ náà, ká lọ wo fídíò ọ̀hún, ká wo bó ṣe kọ́, ká wo steps ijó wọn, ká wo bó ṣe dá wa lára yá. Ẹ jẹ́ ká dókè bẹ́ẹ̀ náà.
Tuntun tó kájú àìsàn bí ogún gbéra ńlẹ̀ wá dẹ̀rù jẹ̀jẹ̀ fún gbogbo àìsàn lágọ̀ọ́ ara wa. Kí ni jákú warapa níwájú àkú porongodo panko pì panko gbì agbègbè àrùn jagunlabi ni gbéra ńlẹ̀. Ìjọba ti lù ló ń tẹ̀, ó ní NAFDAC number. Ewébùnmi Omilere Abba Service ló gbé jáde. Number 1 Àbíyẹ Omilere Drive, Adébùnmi Ọlọ́runṣògo Estate, Ayégún Ọ̀lẹ́yọ̀, 09030002849. Ó jẹ́ gbà wọn láago àwọn alágbà.
Wẹ́lẹ́ àfi pèdè ṣe ti aráyé. Iyán orí ti dàtún o, ọbẹ̀ orí ti dàtún ṣe. It's bubbling, ẹ jẹ́ kó máa bubble o. It's bubbling, ẹ jẹ́ kó máa bubble lọ. Some play reggae, while some play juju. Some play reggae, while some play juju. Some play traditional music. But Fuji is my music. Produced by Bawonanonle Adewale Ayuba. You can be the feeling, Bonsue sound. I cannot do without it. Bonsue sound. Get up, get up, let us dance to Fuji. Get up, get up, let us dance to Fuji.
Bọ́ọ̀bù, ẹ jẹ́ kó máa bọ́ọ̀bù. Ṣẹ́yìn náà rí bó ṣe ń ṣe rí kó dùn. Ẹ ṣé gan ni bàbá wa, bàbá wa Adéwálé Àyùbá, Mr Johnson Akínyìn, ẹ ṣé gan ni. Gbogbo ẹ̀yin ará ilé, ẹ̀yin náà rí pé àwọn olórin ta máa ń mú wá, àwọn àgbà òṣèré la máa ń mú wá. Ẹ ṣé gan ni tẹ́ ẹ bá wa fìfẹ́ wo tèmi. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ share program yìí, kẹ́ comment ẹ̀. Ọlọ́run Ọba á wà pẹ̀lú yín o. Bẹ́ẹ̀ ṣe ń share program yìí, tẹ́ ń ṣe like, tẹ́ ń comment, lágbára Ọlọ́run Ọba, Ọlọ́run ò ní fi ọ̀dẹ̀dẹ̀ yín sílẹ̀. Síkírù ọmọ Adékọ́lá lèmi jẹ́, ọmọ òkúdú ọ̀gá, ọmọ ìlú kó mẹ́dẹ́mẹ́dẹ́, ìmàlẹ̀ àfìlẹ̀jà. Mo ń lọ lónìí, mo tún bọ̀ wá lọ́la láṣẹ Lédùmarè. Ẹ má gbàgbé o, ẹ comment, ẹ ṣe like, ẹ share. Ẹ̀yin tẹ́yin náà fẹ́ wá sórí program wa, ẹ jẹ́ oní comedian àbẹ́ jẹ́ òṣèré orí ìtàgé, gbogbo nǹkan tẹ́ bá ń ṣe tó bá ti jẹ́ nípa entertainment, abẹ́fẹ́ polówó ọjà, ẹ pè nọ́mbà wa tó ń lọ lórí screen yìí. Ẹ bá ti pè wá, a máa dá yín lóhùn. Iléeṣẹ́ Àlùjọ FM, lágbára Ọlọ́run Ọba, kò ní bàjẹ́ o. À ń lọ lónìí, àtúnbọ̀ fàájì láwà.
Fàájì bẹ̀bẹ̀ ń lọ.